Káàbọ̀ sórí ìkànnì wẹ́ farabalẹ̀ fún aládé fídíò tó ń ṣó lẹ́gbẹ̀ẹ́ wa ẹ̀. A sì máa pẹ́ fún ẹ̀wọ́ inú fídíò tẹ́ ń wọlé gbèmí ẹni ló máa jáde tó tún pẹ́ pèrè àṣírí. Ẹ̀wọ̀ àwọn àṣírí wọlé nìyí tú à ẹ̀wọ́ mẹ́wàá ń ṣẹlẹ̀, gbogbo àṣírí tẹ̀ nìyí tú lè máa láǹfààní láti jẹ̀gbádùn lẹ́kùnrẹ́rẹ́ ní agbo òṣèré. Ẹ̀wọ́ tó bá kígbà àkọ́kọ́ rèé tẹ̀dá fún ìkànnì wa, ẹ bá a subscribe, like, comment, kẹ́ ẹ ṣí ẹ̀ lè máa jẹ́ àǹfààní content nígbàkúgbà lóòrèkóòrè táwa fi lè tẹ̀lé màá fi ṣọgbọ́n ìmọ̀ àti òye. Kẹ́mi sọ pé fídíò wọn alẹ́ tàbá play fún àtọ̀pọ̀lọpọ̀ evidence ta kó wá. Ẹ̀wọ̀ fídíò náà rèé, ẹ̀ka sùdù abẹ́ǹkó.
Gumi ló yẹ ń kọ́kọ́ gbé torí agbódegbà ni Gumi sá èèyàn ìkà ni. Àwọn tó bá ń follow ọ̀rọ̀ Gumi á mọ̀ wípé Gumi gan wà lára àwọn tó ń ba ti Nàìjíríà yìí. Some certain things tọ́pọ̀lọpọ̀ máa ń fojú rẹ̀ nà. Ilé ibi tó ti bí ẹ, òòṣà wà ń bẹ̀ o. Ṣàìrí òòṣà tó wà nílé yẹn, àwọn baba ńlá baba wa ló gbé. Kì í ṣòòṣà gẹ́yìn mọ́lẹ̀ náà máa ń pè wọ́n. Àwọn oríṣàdá wọn ti sọ wọn àwọn níbi Ògún, bíi Ṣàngó, bíi kinní kan. Tẹ́mi sọ pé èmi gan òòṣà ni mí, tí mo sọ pé Kírísítẹ́nì ń bọ òòṣà, Mùsùlùmí ń bọ òòṣà, gbogbo àlà ń bọ òòṣà. Boko Haram, kò sí ohun tí ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn amúnisìn kan lókè ọ̀yà tí wọ́n rí àwọn nǹkan àlùmọ́nì bíi gold, bí àwọn nǹkan olówó iyebíye tí wọ́n fẹ́ kó kan ti Nàìjíríà. Tẹ́ bá délé ṣàbáyé, kò sílẹ̀ mọ́, gbogbo bẹ̀ ní ti wú tán. Wọ́n ti gbẹ́lẹ̀ wá bẹ́ẹ̀ ilé ẹlòmíì, wọ́n wá gold gbogbo ẹ̀kúlé Ilé Ifẹ̀, gbogbo Ìtagún wọ́n ti wọ bẹ̀, etí odò, gbogbo Òṣù, gbogbo bẹ̀ náà ti wọ̀ lọ.
Ìlọ́ba,
Bọ́n ṣe ń kó nǹkan ẹ̀ jáde níjọba ń jẹ́ ń bẹ̀ ní gbogbo Nàìjíríà ń jẹ́. Ó wà ní Zamfara, ó wà ní Sokoto, àwọn ń da jẹ ni àti àwọn nǹkan àlùmọ́nì bẹ̀. Bó làwọn ṣe wá fẹ́ ṣe, wọ́n make sure pé àwọn ń dá wàhálà lẹ̀ ìjọba, àwọn fẹ́ control bẹ̀ kó má sí lábẹ́ ìjọba. So ìjọba lábẹ́ ìjọba kan tó lágbára ju ìjọba náà ń pè láwọn Boko Haram àtàwọn. Ọlọ́run kọ́ ló dá Nàìjíríà. Àwọn tó bá ti iléeṣẹ́ yín náà ló fi ọ̀rọ̀ wá mi lẹ́nu wò tí wọ́n ní bàbá Adébóyè ń gbàdúrà, gbogbo wọn gbà mú ní kò lè gbà, kì í ṣàdúrà tó máa gbà, because Ọlọ́run ò dá Nàìjíríà. Ọlọ́run dá Yorùbá lẹ́yà lẹ́yà Yorùbá, ó dá Ìgbò lẹ́yà Ìgbò, ó dẹ̀ dá àwọn ará Arẹwà ní ẹ̀yà tí wọ́n tẹ̀pín tó wọ́n tó pa méjì. Ṣùgbọ́n Lord Lugard ló wá kó gbogbo ẹ̀ pọ̀, ó wá lu gbogbo ẹ̀ pọ̀ mọ́ra. Ṣé wá rí èròǹgbà ẹ̀yà kọ̀ọ̀kan àti agbègbè kọ̀ọ̀kan ó yàtọ̀. Láti bẹ̀rẹ̀ ayé ìgbà tí wọ́n ti táwọn tán ti wá láti Futa Jálọ̀, àwọn tó ń pè ní Fúlàní, tán ti wá gba Sókótó, tán ti Sókótó gba Kánò, tán ti bẹ̀ gba Súlèjà, tán ti bẹ̀ gba àwọn ìlú lọ. Ẹ rí wípé ìjọba tó ń lọ, ẹ lọ wo ètò tí Kánò tó Fúlàní tó wà ń bẹ̀, wọn tó wà mílíọ̀nù. Àwọn ọmọ Kánò gangan tán wà ń bẹ̀ náà jọba lé lórí, tán dẹ̀ mú sí, tán dẹ̀ jẹ̀yà. Bẹ́ẹ̀ náà náà ń ṣe láti ibìkan dé ibìkan. Bọ́n ṣe gbàgbàgbà tán gbé Nàìjíríà náà sí abẹ́ nìyẹn. Ẹ lọ wo gbogbo àwọn tó wà nílùú òyìnbó, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀yin tẹ́ ń ṣe caring, ẹ̀yin tẹ́ jẹ́ dókítọ̀, ẹ̀yin tẹ́ ń gbálẹ̀, ẹ̀yin tẹ́ ń tọ́jú arúgbó, tẹ́ ń fọ ìtọ̀, fọ gbogbo ẹ̀, ọmọ Fúlàní mélòó lẹ́rìí nù? Kórí ó ta yín káwọn rí nǹkan ta eyín tiwọn ni. Ẹ lọ dààmú wá káwọn ojókòó lé lórí ní tiwọn.
Ìdí nìyẹn tí wọ́n fi máa ń gba ìjọba lọ́wọ́ ìjọba Nàìjíríà.
lọ́wọ́ ìjọba Nàìjíríà. So ìjọba Ní àwọn fúnra wọn tí ń darí ìjọba.
wọ́n á máa ṣàkóso.
So àwọn náà ní ìjọba ibẹ̀ yẹn. Ìjọba tó wà ní Nàìjíríà go lágbára láti lè ṣe nǹkan kan.
Torí àwọn àsìkò kan ni wọ́n ń sọ fún àwọn àgbẹ̀ kí wọ́n máa sin ìsákọ́lẹ̀ sọ́dọ̀ wọn.
Náà ò ṣe ráwọn tí wọ́n wá kójọ yẹn tí wọ́n ń lò yẹn, wọ́n lọ kó wọn wá láti Mali àti àwọn kò níṣẹ́ kọ̀ọ̀kan tán lè mú wá. Wọ́n wá ń pín owó fún wọn láti kó nǹkan àlùmọ́nì. Tó bá tó wá ṣe yẹn díẹ̀, wọ́n á tún sọ fúnjọba kó fáwọn lówó. Tíjọba ò bá ti ṣe ìfẹ́ inú wọn, wọ́n á tún dàlú lápá ibẹ̀ yẹn.
Pé ọ̀rọ̀ ẹ̀sìn kan ni wọ́n gbé lérí.
Kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn.
Rán pé àràmù ní búùkù.
Kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀rọ̀ ẹ̀sìn náà gbé dání. Wọ́n fi ìjọba Nàìjíríà ń ṣẹ̀sìn, wọ́n fi Tinubu ń ṣẹ̀sìn, wọ́n fi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń ṣẹ̀sìn, wọ́n wá fi Kìrìsìtẹ́nì gan ń ṣe ẹ̀sìn. Ìyẹn jẹ́ ìkíní. Èkejì, Uthman Dan Fodio agenda wípé àwọn ò gba gbogbo ilẹ̀ tán.
Tí Sardauna of Sokoto náà dúró lé lórí, tí àwọn Fúlàní Òkè Ọya dúró pé ẹ gba ilẹ̀ wọn. Tẹ́ bá dé Kànú, wọ́n ti gba ìdajì ẹ̀. Tẹ́ bá dé Benue, wọ́n ti gba ìdajì ẹ̀. Tẹ́ bá dé Plateau, wọ́n ti gba ìdajì ẹ̀. Ẹ lọ wo àwọn Fúlàní wọn ọ̀pọ̀, they are aristocrats. Tẹ́ bá dé ìlú kan, wọ́n lè má ju 500. Àwọn ni ó máa control ìlú yẹn, àwọn ni ó máa gba gbogbo nǹkan sákọ́lẹ̀ ìlú yẹn, àwọn ará ìlú yẹn ni ó máa ṣiṣẹ́ sí wọn. So àwọn amúnisìn ni amúniṣẹ̀sìn. Ojú Tinubu ajá tí ò bá jẹ́ ń gbégbèsè sọ pé àwọn ará Amẹ́ríkà ń bọ̀ kọ́lọ̀ jẹ́ tẹ́rí orin kan ni. Ó kàn dùn mí pé ńgbà tí bàbá yẹ wá kọrin yẹn, èrò wa ńgbà yẹn, a wà níbí ọ̀dọ́ díẹ̀, àwa yẹn náà la máa ń lu gángan nísẹ̀lẹ̀ ní gbogbo ẹ̀ káàkiri ńgbà yẹn. Ó kọrin yẹn ńgbà yẹn: "Amọ̀nà tètè wá o, amọ̀nà tètè wá, ayé dàrú o, amọ̀nà tètè." Àjọ ti kọrin ga, amọ̀nà kankan ò tètè dé. Àmọ́ gbà tí Ọlọ́run ó jẹ́ ó ṣeé ṣe kí Trump lè wá, kó lè wá rescue. Má jẹ́ ìtàn yìí, kò sí gómìnà tó wà Nàìjíríà lénìí. Ṣé Ṣèyí Mákindé ló fẹ́ sọ ni? Ẹni kó bọ́ síta kó fàyè rẹ̀ búra. Ẹ sọ pé ti Lagos State, ẹ pé tèkìtì, ẹ pé àwọn tó wà ní National Assembly kán láwọn ò mọ ibi tí àwọn tó ń jà yìí déédéé ibi tó wà, báwọn ò mọ̀, báwọn ò dẹ̀ mọ ìdí tán fi ń jà. Kán ní táwọn bá ti parí ayé wọn, kán fẹ́ kún parí ẹ̀, kí gbogbo àwọn èèyàn ṣàmì sí fún wọn. Wọ́n mọ̀, kò sí ohun tó bó ń bẹ̀, wọ́n mọ everything, wọ́n mọ déédéé ibi tí wọ́n wà. Gómìnà kan sọ̀rọ̀ ní gómìnà ti Kebbi State, ó lóun mọ ibi tán wà, ó ní ṣùgbọ́n òun ò tó bẹ́ẹ̀ láti lọ bẹ́ẹ̀. Ó ní tí òun lòun control ọlọ́pàá àbí ṣòdà, ó láwọn tó ju àwọn lọ náà wà lókè náà wà ní. Gómìnà Birnin Kebbi, ó ní kò lágbára òkà àtòkè ni. Ṣe ra àwọn èèyàn ńlá, àwọn tó lóókọ, àwọn alágbára àbájọ tí ìwé Éfésù náà sọ, àwọn alágbára bí òkùnkùn ayé, àwọn ló ń control Boko Haram. Àwọn tẹ́ ẹ̀ ń rí inú igbó yẹn, ìròmí wọn tó ń jó lórí omi, onílù wọn wà ń sàlẹ̀ odò. Tinubu ò lè sọ pé òun ò mọ̀ wọn.
Bí Trump ṣe wá sọ̀rọ̀ yìí, n tó tẹ̀lé ni pé Gumi bá tutọ́ sókè, ò fojú gbà, ó sì ń bínú gidigidi wípé bí wọ́n bá wá kọlù wọn tàbí tí wọn ò bá tọ́jú àwọn ikọ̀ Boko Haram yìí, nǹkan ó bàjẹ́.
Ẹ ṣe rí ọ̀rọ̀ wọn ní àìtètè mólè ò lè mólókù. Ẹ wá gbé ilé ìsà, àwọn ọmọ wa wá change òwe yẹn, wọ́n ní àìtètè mólè ò lè ń sá lọ. Gumi gangan gangan lágbóde gbà wọn. Kò sẹ́ Gumi gan gba ìpín lórí owó tán gbà tán bá gbà yín.
Wọ́n rí bí aláàánú wọn ní lókè ọya.
Kì í ṣe aláàánú wọn.
Tí ń bá wọn gbàyàn sílẹ̀ nígbà tí wọ́n bá ti jí èèyàn.
Ẹ jọ sà, bí èèyàn bá jẹ́ mọ́tò dealer, o kó mọ́tò máa dogun wá láti ìlú òyìnbó, o kò fún yàn, ó wá bá ẹ ta, ó bá ẹ gbowó ẹ, ó send ẹ padà, anumọ́dẹ̀ ń nu mọ́ láì nu ara ẹ̀. Ta ni òmọ́gbọ́n ká fẹ́ràn sẹ́nu?
Anumọ́ inú lẹ̀.
Kán dẹ̀ wá tì anumọ́ ò ní nu mọ́ kó má nulẹ̀. Òun náà ń gba ìpín ni, tí ò bá gba ìpín kò ní dùn. Agbódegbà gangan Gumi ló yẹ ń kọ́kọ́ gbé, torí agbódegbà ni Gumi. Sá èèyàn ìkà ni. Àwọn tó bá ń follow ọ̀rọ̀ Gumi á mọ̀ wípé Gumi gan wà lára àwọn tó ń ba ti Nàìjíríà yìí. Kì í ṣe gbogbo bá ṣe ń pè ní, tán pè ní àáfà, tán pè ní ustaasi, tán pè ní sèyíkì, tí èṣù ní Gumi gan ni. Gumi gan ni Gumi lóòótọ́, orúkọ ẹ̀ fẹ́ jọ igun ikú ni. Ẹni tó lè máa gbọ́ ti kú àwọn ènìyàn yọ̀, bó lèyìn ó ṣe máa pa àwọn èèyàn tó wá dáhùn pé kì í ṣe Kìrìsìtẹ́nì ló ń pa, èwo ló yẹ pa gan?
Wọn náà ń pa mùsùlùmí náà. Kódà àwọn ará Àríwá, àwọn jàǹkànjàǹkàn ní Àríwá kóra wọn jọ láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wọn pé Kìrìsìtẹ́nì tí wọ́n ní wọ́n ń pa, pé wọ́n ń pa mùsùlùmí, pé mùsùlùmí gan ni wọ́n ń pa jù.
Ẹ wá jẹ́ kí n sòtọ́ fún ṣe láwọn àwọn kan ló sponsor wọn sọ, àwọn tó rí ṣe wọ́n tún sponsor àwọn aláìríṣe kan máa pariwo lórí owó tí ò tówó ṣe àkógbó ni wọ́n máa ń sọ di òṣèlú lókè ọ̀yà.
Wọ́n kóra wọn jọ.
Òṣèlú ni, olè ni wọ́n. Àwọn náà ń jí nǹkan jẹ, àwọn ló dẹ̀ ń ba ayé jẹ́. Mo dẹ̀ sọ̀rọ̀ yẹn several times. Tó bá fẹ́ kálàáfíà kó wà Nàìjíríà, kó jẹ́ kó ní kálukú wà lọ́tọ̀. Mi ò sí nínú àwọn tó advocate for one Nàìjíríà, bó tẹ̀ jọ́ pé Ọ̀yà níyàwó mi ti wà lókè Ọ̀yà ń bẹ̀, division tó wà láàrin wọn ọ̀tọ̀. They kill them. Wọ́n á lọ ní òru ní bí irú gbogbo agbègbè wa ti pa wọ́n lóru. Wọ́n á tún ṣọ́ wọn lọ́wọ́ aago 1 ọ̀sán tó wà ní oko tán ṣiṣẹ́ oko lọ́wọ́. Wọ́n wà nílò bọ́ nìyẹn, àṣàpà ni. Wọ́n wá ní àwọn òjìjà ẹ̀sìn yẹn ń ṣèjà ẹ̀sìn, ìjà ìkànnà yà. Bóyá ẹ̀sìn wọn wá fàyè gbà kan máa pààyàn, ṣùgbọ́n Bíbélì tèmi gbé dání ò fàyè gbà ọ́. Ní ẹni tó bá ti pa idà pààyàn, nípa idà làápà. Gumi ò ń ṣe ìránṣẹ́ Ọlọ́run, kì í ṣe èèyàn Ọlọ́run, èèyàn ìkà ni.
Èrò ọ̀pọ̀lọpọ̀.
Tó bá jẹ́ pé òun bá wọn sọ̀rọ̀, òun ṣèwàásù fún ọ lóòótọ́, ìwàásù tó yẹ kó o sọ fún ọ ni pé bí wọ́n ò ṣe kọ́ṣẹ́, bí wọ́n ò ṣe padà sídìí okòwò, bí wọ́n ò ṣe máa ṣe dáadáa, bí wọ́n ò ṣe lọ ṣàgbẹ̀, kì í ṣe pé bó ṣe gbowó fún wọn.
Bíjọba ó ṣe ràn wọ́n lọ́wọ́.
Ìrànlọ́wọ́ wo nínú tí ń gbowó fún wọn ni?
Ó fẹ́ kíjọba múnú wọn dùn, ó ní tínú wọn ò bá dùn.
Ó gbogbo ìgbà náà ń gbowó ló ń gbowó fún wọn náà.
Ó ní bílù ṣe rí Ó ní bílù ṣe rí ló jẹ́ kí wọ́n máa hùwà bẹ́ẹ̀, pé tí wọ́n bá tọ́jú wọn, wọ́n á fi gbogbo ìwà burúkú yẹn sílẹ̀.
ṣóṣe ń gbà ni. Ṣé ìlú yẹn kò affect ilẹ̀ Ìgbò? Kò affect ìbílù ṣerú, kò dé Delta, kò dé Ìbàdàn, kò dé Abẹ́òkúta lẹ́gbàá, kò dé Èkó, kò dé Ìlọrin, wọn àmọ́ lóńdó. Èèyàn burúkú mọ́ra ẹ̀ léèyàn burúkú, ẹni máa pè léèyàn burúkú tí ó wàá fìjà kalẹ̀.
Ọ̀pọ̀ wa ń rò ó pé àwọn Amẹ́ríkà náà, ọgbọ́n ni wọ́n ń ta, kò sẹ́ni tí ò gbọ́gbọ́n ká fẹ́ràn ẹnu ká wá tì ká fẹ́ fi búrẹ́dì kó Nàìjíríà lómi ọbẹ̀ jẹ ni.
Ẹ ṣe tí Nàìjíríà bá gbé búrẹ́dì ẹ̀ sílẹ̀ kan fomi láti fi kómi ọbẹ̀ kó kàn fi kó.
Pé ṣé wọ́n wàá kọjú ìjà sí Boko Haram láì lẹ́ni tí wọ́n fẹ́ gbà ní Nàìjíríà?
Ẹ ṣe sùúrù.
Ìkejì, ṣé ibo ni wọ́n kógun jà tí rọgbọ? Àwọn àlàyé táwọn èèyàn ń ṣe nù.
Ẹ jọ, ṣé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn, àwọn oníjẹkújẹ ni. Ṣé rí